Bisimilah wa salatu wa salamu ala rasulillah. Ó dàbí pé amòye àròjinlẹ̀ wọ́n right níbí báyìí náà. Ẹ̀jẹ̀ àjọ gbọ́rọ̀ wọn ká gbọ́ ti pásítọ̀ náà, kí ni wọ́n.
Daddy mi, ẹ máa ń wo péèjì yìí dáadáa, ẹ máa ń wo fídíò mi dáadáa, so mo mọ̀ pé rí fídíò yìí ṣe rí mi tẹ́ ẹ dálẹ̀. Ẹ̀yin lẹ sọ mí ní Iskilu o. Náà ẹ kú déédéé wòye ẹ̀yin tẹ̀ fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀ orúkọ mi gangan, my first name tó jẹ́ orúkọ ìjọba tó wà nínú certificate, gbogbo ID card, nǹkan kan, passport mi, Iskilu ni ló kọ mi tí wọ́n sọ mí. Tẹ́ẹ̀rí ẹ̀yin Yorùbá, Hiskil gangan ló kọ yẹn. Hiskil orúkọ Lárúbáwá ni, orúkọ mùsùlùmí ni. Ara ẹ̀ Arabic form Ezekiel ni. So Hiskil kò ń ṣe Iskilu. Ẹ mọ̀ sọ ọmọ ní Iskilu mọ́. Yóò gbẹ̀yìn ọmọ kíláàsì yìí tí ń bá gbọ́ ní tó bá larúkọ mórúkọ tó pé Iskilu, Àròjinlẹ̀ ní kẹ́ ẹ máa pè. Now ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ orúkọ yẹn tí wọ́n tiẹ̀ mọ̀. Ah, kí tiẹ̀ ní túmọ̀? Wọ́n máa bí wọ́n pé kí ni Iskilu, kí ni Iskilu, wọn mọ̀. Iskil is, bí mo ṣe sọ, Arabic form Ezekiel. So prophet lòun náà tó ti bí Ezekiel ṣe jẹ́ prophet nínú Bible, lòun náà ṣe jẹ́ prophet. Wọ́n á wá sọ wípé wọn ò mention orúkọ ẹ̀ nínú Quran. Now tẹ́ bá lọ sí Suratul Baqara verse 243, بعد الاستعاذة والبسملة: ألم ترى إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال لهم الله موتوا ثم أحياهم. So láàrin فقال لهم الله موتوا ثم أحياهم, tí wọ́n bá ṣe tafsir exegesis ẹ̀ fún yín, ìtàn ànábì Iskil ló wà láàrin yẹn. Bí nínú Báìbù náà, bí àwọn egungun báwọn tó ti kú, bí egungun tó ti gbẹ bó ṣe sọdí padà, bẹ́ẹ̀ náà dẹ̀ ni something equivalent tó ṣe wà nínú story Hiskil náà nínú Quran. So ẹ tún kẹ́kọ̀ọ́ mi ní kíláàsì yìí lónìí nìyẹn.
Praise the Lord. Lórúkọ Jésù Kristu, máa dára fún Àròjinlẹ̀. Mi ìbámọ̀ ti ṣe fídíò lórí fídíò yìí lórí ọ̀rọ̀ tẹ́ sọ, but tí mo fi gbà láti ṣe fídíò lórí fídíò yẹn òun ni wípé torí pé ẹ made mention Bíbélì, ẹ dẹ̀ sọ wípé equivalent stories ó wà láàrin ìtàn Ezekiel tó ń bẹ nínú tẹ̀sí yín, nínú ìwé yín, pẹ̀lú ohun tó ń bẹ nínú Bíbélì wa tó ní ṣe pẹ̀lú Prophet Ezekiel, tí èmi disagree pẹ̀lú ẹ̀. In fact, mo tako gidigidi gan, mo tako gidigidi gan pẹ̀lú ẹ̀rí tó dájú, mo tako gidigidi gan.
Pásítọ̀, ẹ bá àtakò kò nítumọ̀, àpò ara yín nìyẹn wà. Àánú Ọlọ́run ní Fèmí àti yín lé ọlá àjọkọ̀ sílẹ̀ wájú Ọlọ́run. Bírọ́dà Àròjinlẹ̀ yìí, amòye ọ̀jọ̀gbọ́n láwùjọ àwọn ọ̀jọ̀gbọ́n. Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀bùn àánú tí bírọ́dà yìí rí gbà, Ọlọ́run dákun mọ́ sí ní orí ẹ̀kẹ́ǹdẹ̀. Ọlá àjọkọ̀ sílẹ̀ wájú Ọlọ́run, ọlá bọ́lọ́run ọba ti tó. Tá a bá wo ọ̀rọ̀ bírọ́dà Àròjinlẹ̀ yìí, ọ̀nà táwọn gbà wọlé, ó dàbí pé àwọn content làwọn sọ dà, wọ́n fẹ́ mú wá bí content ni pé ẹ mọ̀ àwọn tó bá ti jẹ́ pé bí content wọ́n fẹ́ sọ di bí àwàdà táwọn tí followers wọn sàfi lè máa wà nínú dùnú. Ìbànújẹ́ òní jẹ́ tèmi àti ọlájọ́ kan sílẹ̀ wájú Ọlọ́run. Ìyẹn ló jẹ́ kí wọ́n wọlé pé daddy mi, ẹ̀yin lẹ sọ mí ní Skilu o. Bàbá yín fẹ́ dáadáa fún yín ni, wọ́n fẹ́ dáadáa fún yín ni. Ọlọ́run bá dúpẹ́ fún bàbá náà. Ọ̀dà kí wọ́n sì wà láyé ni. Ọlọ́run ó jẹ́ ọmọ yìí, Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kalẹ̀, Ọlọ́run jẹ́ mi yóò gùn lórí dáadáa. Ìdùnnú ní bírọ́dà yìí jẹ́ fún yín àtàwọn tó bá tó kù. Ọlọ́run dákun mọ́ sọ wọ́n dìbànújẹ́ fún yín. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run kí wọ́n sọ yín ní Skilu, wọn ò jẹ̀bi. Ẹ wá ní gbogbo àyẹn followers mi, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ mi, ẹ má sọ ọmọ yín ní Skilu mọ́ o. Kí ló dé? Wípé skill lórúkọ yẹn bá wà, skill Ìsíkẹ́ẹ̀lì, báwọn onígbàgbọ́ àwọn Christians máa ń wí Ìsíkẹ́ẹ̀lì lódodo. Skill pé daddy yín sọ yín bẹ́ẹ̀, skill kò túmọ̀ sí wípé orúkọ yẹn kò lọ. Èrò dáadáa tí wọ́n ní sí yín ó súnmọ́ pò náà lọ́sẹ̀ yìí, torí pé orúkọ yẹn lódodo kì í ṣe èdè Lárúbáwá.
Èdè àjàmíyà ni, nínú àwọn èdè Ìbúrú ni, kì í ṣèdè Lárúbáwá nípìnlẹ̀ tó. Àmọ́ tó bá ti wọnú èdè Lárúbáwá, Lárúbáwá ó gbé yẹ̀wò pẹ̀lú ẹ̀sìn wípé èyíkéyìí ìran, èyíkéyìí ẹ̀yà tẹ́ bá lóko, ìjórúkọ yẹn só nítumọ̀ tó dáa, ṣé kò pè yẹn lọ sí di òòṣà tọ̀. Ìtumọ̀ tí ìsìkìlù sì ní, ìtumọ̀ tó dáa ni, ìtumọ̀ tó dáa ni. Allahu yu'azziz wa yuqawwi, ẹni tí Ọlọ́run ọba tí ó fún lágbára, ẹni tọ́lọ́run ó kún lọ́wọ́, ẹni tọ́lọ́run ọba Allah tí ó fún lókun. Ó fún yín àbí ó fún yín? Ìtumọ̀ ẹ̀ dáa, ìtumọ̀ rẹ̀ dáa. Bọ́yá àwọn sọ̀hábà kan wàá jẹ́ o, àbáwọn tábì tábì kan ò jẹ́ o, àbáwọn àfa sálàfù kan ò jẹ́, ìyẹn ò túmọ̀ sí wípé bí wọ́n ti jẹ́ Adékúnlé lédè Yorùbá náà, kí a wá rúkọ míì láti òkèèrè kọ́ wọlé ìsìkìlù dáde yín, èrò wọn lérí yín ọ̀sẹ̀ báwọn. Ẹ wá tẹ̀síwájú, ẹ wá ní ẹ̀kejì skill ní ẹ gbọ́dọ̀ sọmọ yín ní skill mọ́ o. Ẹni Àròjinlẹ̀ ni ẹ máa pè mí. Kọ́ńtẹ́ẹ̀tì ní brọ́dà Àròjinlẹ̀ sọ́dà lọ́fà, torí pé àfáà ni wọ́n, ó yé wọn bẹ́ẹ̀. Torí pé ayé Alukurani tí wọ́n mú wáyé nínú Suratul Baqara ayé 243 yẹn, kíkà rẹ̀ ẹ ti mọ̀ pé àfáà ni wọ́n, ọ̀sà wọn jà ní wípé ìskìlì ló bá dé lódodo ní asílá ní orúkọ yẹn lọ́dọ̀ tiwọn, lọ́dọ̀ àwọn tí wọ́n ní èdè tó bá wà ní mọ̀jágbọ́dọ̀ wípé a fẹ́ pè báwọn elédè ti ní orúkọ wọn, ìskìlì ni ìskìlì tọ́ ó jọ jásí pé báwọn ti máa ń pè nìyẹn. Àmọ́ tó bá ti wá wọnú èdè Lárúbáwá, brọ́dà wa yìí náà mọ tó lè wọlé torúkọ tó lè jẹ́ ó yí padà. Bẹ́ẹ̀ tí ní Àròjinlẹ̀ náà, bó bá wá ní kíkọ́ lẹ̀ dédé Lárúbáwá, ó láwọn kàkà tó lè wọlé tọ̀ tí ó yí padà. Àròjinlẹ̀ yóò sì di àròjinlẹ̀, torí pé ọ̀sà yín jà ní àfáà ni wọ́n. Ọlọ́run kó sàlékún àgbọ́yé wa, ọlọ́jọ́ kan sílẹ̀ wájú Ọlọ́run. Ká ní ẹ mọ̀ pé nígbà tẹ ní ìskìlù ní kí ni ká máa pè yín o, ẹ kì í ṣe ìskìlù ní ká máa pè yín, ẹ kì í ṣe ìskìlù o. Tá a bá wò dáadáa, tá a bá ní lápèjúwe kí ní rọ̀áìtù ìskìlà, sẹ́mi pé rọ̀áìtù ìskìlà, rọ̀áìtù tó ti lè wọlé tán yẹn, sẹ́mi pé fẹ́ẹ̀lù àti fáìlù ni. Ìskìlà ó sì máa jẹ́ maf'ulu bihi manzubu wa alamatu raf'ihi al-fatihatu. Sẹ́mi pé láàmù yẹn òun náà ni mo ń pẹ́ rọ̀áìtù ìskìlà, rọ̀áìtù ìskìlà, sẹ́mi pé kò sí ní tó yí padà ju Lárúbáwá lórí jọjá sí pé ẹ̀sìn Islam, èdè Lárúbáwá èdè kan ni tó nídìí ẹ̀kọ́. Ọlọ́mọsá fún alágbọ̀ọ́yé. Lápèjúwe kí n tó sọ pé màrọ́rìtù bí ìsìkí, ẹ̀yin náà mọ̀ pé kò ní wá pé lì, ẹ mọ̀ pé mọ̀mọ́nà ọ̀hún mi náà sọ́rí fè nìyẹn, kò gbọ́dọ̀ wá bẹ̀. Àmọ́ màrọ́rìtù bí ìsìkí là, màrọ́rìtù fíìlù àti fáìlù lò náà bí báyìí mọ̀ wá já sí alifu jarri, ìsìkí lọ́mọ wá jẹ́ ismun majrurun, ismu majrurun nìyẹn lafsan bil báyìí yóò mọ̀ wá jẹ́ jásí pé ìgbà tí mo bá ní màrọ́rìtù bí ìsìkìlà, kò sí tó yí padà, ntọ́ wọlé tọ̀ lọ́fà. Ó jẹ́ jásí pé kórúkọ yín kápẹ́ ní ìsìkìl ní mùjárọ̀dù bí àwọn elédè tí máa ń pè nǹkan wọn. Àmọ́ kó bá wájọ́ míì lápèjúwe kó wáyé pé jáà ìsìkìlù, sọ pé ìtún yí padà, jáà fi'lu máàdí nìyẹn o, ìsìkìlù ó máa wá jẹ́ fáìlù marfu'u wa alamatu raf'ihi àdọ́mọ̀tò. Sábà yìí pé ntọ́ jẹ́ ẹ́ǹdì rẹ̀, ntọ́ bá wọlé tọ̀ ní òye padà, tó jẹ́ jásí pé ẹnìkan ò ní orúkọ tẹ̀ ń jẹ́ yẹn pé ìtumọ̀ rẹ̀ ọ̀dà. Kí pásítọ̀ wa ní kẹ́yìn wá kọ́ra náà, ẹ wá wọ àyà tí bírọ́dà wa Àròjinlẹ̀, àyà tí wọ́n kà yìí, àyà tí wọ́n mú wá yìí nínú Suratul Baqara àyà 243 tí wọ́n fi ní ìskìlì yìí, ìskìlì àti ìskẹ́lì táwọn àwọn pásítọ̀, àwọn Kírísítẹ̀nì náà máa ń wí pé ìtàn wọn, torí pé ànábì Ọlọ́run ni ìsìkìlù, wípé ànábì Ọlọ́run ni, wípé ó sì ṣe déédéé pẹ̀lú tó wà ní Báíbù ní pásítọ̀ yìí fi ń torí ẹ̀ máa fẹ́ máa sọ di ẹranko, torí pé pásítọ̀ yìí ń wá ọ̀nà kan sí kejì ta ló tún gbé nọ́mbà láti lè wọlé tọ̀ brọ́dà yìí, ẹ̀sà wọ́nà láti ẹ̀ ń tà wọn sẹ́mi pé ẹni tá a bá fẹ́ orin rẹ̀ dùn létí èèyàn. Bẹ́ẹ̀ sì ni kí brọ́dà Àròjinlẹ̀ yìí, ọ̀rọ̀ táwọn sọ yìí, ọ̀rọ̀ yìí kò Pọn dandan kí pásítọ̀ yìí máa dúndùn yẹn ní ọgbà ní tí ẹ̀ gbà bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ gbà ẹ̀yìn ọ̀kan wa. Pásítọ̀ ẹ̀ brọ́dá Àròjinlẹ̀, wọ́n sì rọ̀rọ̀ sọ, wọ́n ní tẹ́ ẹ bá lọ wọ àyà yẹn o, àyà yẹn o, pẹ̀lú àwọn àfọ ní tafsir, àwọn mufasirin ní táwọn tú sọ pé kọ́dà tó bá jẹ́ pé brọ́dà wa Àròjinlẹ̀ yìí tí wọ́n bá right pẹ̀lú wípé Iskili làwọn máa jẹ́ ní orúkọ táwọn máa jẹ́, pé Iskilu òun náà ló ń jẹ́ Iskeli nínú Báíbù tó ṣe déédéé àyà táwọn tú ìgbé, àwọn mufasirin àwọn ni wọ́n tú bẹ́ẹ̀. Sẹ́wọ̀n yìí pé tábà ní wọ́n wrong, àjọjá sí pé àwọn tí wọ́n jẹ́ àwọn mufasirin nìyẹn, àwọn la máa lọ bá, kì í ṣe brọ́dà wa, ìtorí pé ẹ̀kọ́ kan, ìmọ̀ kan ni wọ́n fi ka tafsir, ni wọ́n fi gbọ́ yìí. Tọ́ka máa wá ní wọ́n wrong, àjẹpá àwọn tó bá mú àwọn wrong, àwọn táwọn katira àwọn ni wọ́n wrong nìyẹn. Bẹ́ẹ̀ sì ni àwọn àfa ìtìyàdíyà làwọn sì ìgbìyànjú àwọn àfa ní brọ́dà wa Àròjinlẹ̀ náà kó tì wípé Isikilu àti Ìsíkẹ́lì pé bákan náà ni tó wà ní Kùránì yẹn o, àyà yẹn o, báwọn àfa àti tú àyà yẹn o. Pásítọ̀ yìí padà wá tẹ̀síwájú torí pásítọ̀ yìí rojọ́ kan, àmọ́ yẹn gbọ́ bí tí pásítọ̀ padà wá yọrí ọ̀rọ̀ wọn sí kí n tó wá sọ̀rọ̀ lórí ẹ̀sìn.